يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Àlàáfíà Ọlọ́run ọba àlá kó máa bá gbogbo wa gbé. Association of Islamic Research and Religious Comparative Dawa Worldwide. Wọ́n pé gbogbo èèyàn síbi ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba ọlọ́jọ́ 2 gbáko. Eléyìí tí àkórí rẹ̀ ń jẹ́ "The biggest mistake is to die on kufuru." Àṣìṣe tó fi ń lágbára jù ní kéèyàn kú sórí ìdánkan pọ̀ mọ́ Ọlọ́run ọba àṣẹ̀dá tàbí kó kú sórí àìmọ̀ kan. Gbajúgbajà oníwàásíù ni Ustaz Miftaudeen Muritada Arikeusọlá Ògìdẹ́ Ìbẹ̀rù tí búramúramù níkọ̀bí àgbà jáwọn láyà gbogbo béèrè.
Ẹ ready láti padà sínú class?
Mo ready.
Láti padà sínú Islam?
Bẹ́ẹ̀.
Fine. Ẹ dẹ̀ mọ́ practice ẹ correctly?
Bẹ́ẹ̀ni.
Fine. Ẹ tí n bá ti ń wí kẹ́ wí tẹ̀lé mi sẹ́gbọ́. Ẹ ṣe é ṣe pé afọ́sí?
No, sir.
Ó wù yín láti?
Ó wù mí láti mind mi.
Fine. Ọ̀ya, àṣìádù.
Àṣìádù.
An.
An.
La ilaha.
La ilaha.
Illa.
Illa.
Allah.
Allah.
Wa àṣìádù.
Wa àṣìádù.
Anna.
Anna.
Muhammada.
Muhammada.
Abuduhu.
Abuduhu.
Wa rasuluhu.
Wa rasuluhu.
Mo jẹ́rìí wípé.
Mo jẹ́rìí wípé.
Kò sí ẹnì kankan.
Kò sí ẹnì kankan.
Tí a lè fi òdodo jọ́sìn fún.
Tí a lè fi òdodo jọ́sìn fún.
Àyàfi Allah.
Àyàfi Allah.
Mo sì jẹ́rìí wípé.
Mo sì jẹ́rìí wípé.
Ànábì Muhammad.
Ànábì Muhammad.
Òjíṣẹ́ Allah ní í ṣe.
Òjíṣẹ́ Allah ní í ṣe.
Ẹrú rẹ̀ sì ní pẹ̀lú.
Ẹrú rẹ̀ sì ní pẹ̀lú.
Àtẹ̀kìbí.
Allahu Akbar.
Àwọn olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà pẹ̀lú àwọn olùdánilẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan ní ọjọ́ 7 sí ọjọ́ 8 oṣù kẹfà ọdún yìí, 6th to 7th of June 2019, láti aago 8:30 alẹ́ mọ́júmọ́ kẹdẹrẹ, insha Allah. Ètò náà yóò wáyé nínú ààfin Ibà tilẹ̀ Kìṣí, Ibà Ẹnjìnìà Dr. Mashood Àwẹ̀dá Arówódùyè kejì. Ẹ̀kẹ́ sí ẹbí, ará, ọ̀rẹ́, alábàágbé òun iye kan àti gbogbo ẹni tí kì í ṣe mùsùlùmí láti wá béèrè ìbéèrè tó bá rúni lójú, pàápàá jùlọ nípa ẹ̀sìn. Gbogbo èèyàn pátápátá la pè ẹ má ṣaláì wá o.
رضيت بالله ربا وبالإسلام دينا